Padà tí àbá ti máa ṣe báyìí lọ, ṣé mo pé irú nǹkan báyìí kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe lórí ni ogun lọ́bẹ̀ lọ́rùn wọn á jọ pa sínú ilé. Ọmọ tó kú yìí, ọmọ Hafsa olókọ ọmọ mi yìí tó kú yìí, òun náà fetí gbọ́ o tí ó wà ní fóònù yẹn. Ẹ kó wọn kán lè rí i pé ìyà tẹnìkan á fẹ́ jẹ kó dẹ̀ mọ́ evidence rẹ̀ wá, kìí yóò kàn pa lọ́mọ nìkan. Ẹ wo àwọn British mẹ́rin lásán, àwọn sàfìlà bìkọ́ ọ̀rọ̀ wọn kò lá òfin Nàìjíríà. Kí ló sọ nípa ẹni tó bá pààyàn? Sófin Nàìjíríà ò pa ẹni tí ó bá pààyàn padà ni, torí ẹ̀ka àwọn sáàmùfin nísìn. But ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin adájọ́ ní sọ pé àlẹ́ àyínú bìlẹ̀ àyínì ànáfùsù bí náfùsì ni. Ṣé náà ní ẹsẹ̀ fún un náà padà? Ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin tẹ́ tọ̀nà sí ẹ bá ọ̀nà yẹn jẹ́. Wọ́n máa fi búrúsà wú gbúgbúgbúgbúgbúgbú ní àìmọye àwọn èèyàn táwọn lọ́hùn yẹn, wọn ò ní ọ́fíìsì kankan tán lọ.